TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ já máa tún kíra wa wípé ẹ káàárọ̀, nítorí pé ọmọ ẹkú báyìí náà ni wọ́n ń pe àwọn ọmọ ilẹ̀ Yorùbá, nítorí gbogbo àsìkò báyìí náà ni a ní ìkíni fún. Ẹ kú òwúrọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ máa kí n pé a kú bójú ọjọ́ ṣe rí, a kú iṣẹ́, a kú ìlú tí a wà, gbogbo ẹ̀ á tù wá lára láṣẹ Elédùmarè. Ìdí náà mo fi tún kí yín kú òwúrọ̀, òwúrọ̀ ọjọ́ rí, òwúrọ̀ ọjọ́ àánú, òwúrọ̀ ọjọ́ ìbùkún láṣẹ Elédùmarè ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2024. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, nítorí ibi tá a bá gbogbo ẹ̀ já yìí kò tẹ́ fẹ́ jẹ́ àwọn aráàlú gan mọ́ èdè ibi tí ó yé ìjọba fúnra ara rẹ̀. Bóyá ó dẹ̀ yé ìjọba, kò yá wa aráàlú ni. Ọlọ́run yóò bá wa bu òróró ìtura sí ọ̀rọ̀ tó nira lórílẹ̀-èdè yìí, torí gbogbo ẹ̀ ti di kọ́lọ́ńkọ́ báyìí. Lọ́jọ́ kìíní àná nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pàṣẹ pé kò sí owó ìrànwọ́ orí epo mọ́, gbogbo ìlú dàrú ní ọdún tó kọjá ní oṣù karùn-ún nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó gba ọ̀pá àṣẹ. Gbogbo ẹ̀ di kọ́lọ́ńkọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé owó kékeré lé owó epo. Ṣùgbọ́n ní báyìí tó tún di àná tí ilé epo tó jẹ́ ilé àjọ tó ń ṣe ìṣàkóso epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà NNPC, táwọn náà ti pariwo wípé àwọn ti gbé owó lé owó epo ti tọ̀dọ̀ tiwọn, kí àwọn ilé epo wọn kó bẹ̀rẹ̀ sí ní máa ta epo ọ̀hún náà ní owó tí ó fẹ́ tó ₦900 nígbà tó ti ń tẹ epo ní ₦887. Ẹ wá rí nígbà táwọn NNPC bá ti ń ta iye yẹn níbẹ̀, èló ni àwọn ilé epo aládàáni tí yóò máa ta tiwọn? Láti àná báyìí, ìlú ká sọ pé ìlú ò fẹ́ fara rọ òun ni ilé epo Dangote tí ó ṣiṣọ́ lójú epo tiẹ̀ ní àná, àìmọye àìmọbi tí gbogbo ẹ̀ tí yóò padà já sí. Kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí pé kàkà kó rọ̀ kókókó báyìí náà ló lè bí ewé àgbọ̀n. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, àáfàá, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn tẹ́ ń bá wa fẹnu àránṣẹ́ gbàdúrà sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ má jò sú yín o, bẹ́ẹ̀ ni ẹ má jò rẹ̀ yín, nítorí ìrọ̀rùn igi báyìí òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Wọn tí wọ́n ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni wọ́n lọ ń forí fa láwọn orílẹ̀-èdè mi, ṣùgbọ́n àwa tá a wà ń bẹ̀, gbogbo wa yóò ṣáà lè kúrò, a lè kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwa tàtó mílíọ̀nù 10 èèyàn kò lè kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan náà láéláé. Kì í ṣe gbogbo àná lóyè ní àǹfààní táwọn kan tó ní. Èyí náà ni mo fi ń ṣe ìfáàrà láti lè fi mọ́kàn wa balẹ̀, láti lè sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV Yorùbá. Ẹ mọ̀ pé bí ẹyẹ bá ṣe fò náà làwa ṣe ń sọ̀kò ẹ̀ lórí ìkànnì yìí, bí nǹkan bá ṣe lọ náà la máa mú wá fún yín. Ẹ sì ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí wípé a mú àwọn ìròyìn wá fún yín lóní yàjóyàjó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí a ti kó nínú àwọn ìròyìn tá a ti kó wá fún yín. Abala mẹ́ta tó pín sí òun náà ni a ṣe tí gbogbo ẹ̀ máa kún fọ́fọ́ láàárọ̀ òní. Abala àkọ́kọ́, ẹ̀gbọ́n kòkó ní ìròyìn tó ti sùn jáde nínú ìròyìn lónìí yìí. Abala kejì la lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ lórí pápá nígbà tí a máa gbọ́ ìròyìn nígbà tí eré ìdárayá. Lẹ́yìn ìgbà náà la padà wá tí ẹ wá gbọ́ ìròyìn kúlẹ̀kúlẹ̀ nígbà tí a bẹ̀rẹ̀ sí ní máa tẹnubọ̀ tá a máa ṣàlàyé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi màjó méjì ọmọ ẹrù nìsín ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ jẹ́ ká tún jẹ ìgbádùn ètò ti tòwúrọ̀ ní kájọ jẹ ìgbádùn rẹ̀ nígbà tí a kọ́kọ́ fún yín ní àwọn kókó rẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Emir tí wọ́n yọ nípò tẹ́lẹ̀ rí ṣùgbọ́n tí wọ́n tún padà wá gbé sí ipò, ìyẹn Emir Sanusi, òun náà ló mà ti ń sọ̀rọ̀ kan o lórí ọ̀rọ̀ àwọn onífúlàní dé.
Fúlàní kò ṣe Fúlàní. Emir Sanusi sọ̀rọ̀, ó ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣètò àti wá ìyanjú sí làásìgbò àti aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin ẹ̀yà Fúlàní àti àwọn ẹ̀yà tó kù lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló gbé ọ̀rọ̀ tí Sanusi tí ó sọ jáde. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ elépo dé tó wọ́n gegere lórílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n yẹ̀ wọ́n gbalẹ̀ ni wọ́n tì wọ́n síwájú, wọ́n gbé wọn gógó ní o. Kí ló dé tí wọ́n fi ní wọ́n gbé àwọn ní gógó lórí ọ̀rọ̀ elépo dé fún àwọn NLC? Nínú ìwé ìròyìn Daily Trust òun náà ni ẹ ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ òní yìí. Wọ́n máa sọ pé àwọn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, àwọn gangan gan báyìí la mọ̀ọ́kùn ṣìkà ò, nítorí wọ́n ti dalẹ̀. Àjọ EFCC ni wọ́n nàka lébù yóò nígbà tí ọ̀gá àwọn yányán Olùkóyèdè tí ó nàka lébù wípé àwọn lọ́ba lọ́ba, àwọn níjòyè níjòyè gangan ni wọ́n ń ṣokùnfà ìwà kíkó wọn àlùmọ́nì inú ilẹ̀ wa lọ́nà tí ò tọ́, tí wọ́n ń fa àyè gbà wọ́n tí wọ́n hùwà láabi yìí. Ìwé ìròyìn Daily Trust láti gbọ́ yẹn náà kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ níyìí. Ẹ wo àjọ NECA, yan àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agbanisíṣẹ́ àti àwọn tí wọ́n gbà á síṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa sọ wípé owó epo tó wọ́n gegere yìí, gbèsè là ń bá àwọn àjọ NNPC san, àti wípé àìṣiṣẹ́ dójú àmì àwọn NNPC, àìkójú òṣùwọ̀n wọn, òun náà ló sọ àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dẹni tí ń bá wọn san gbèsè tí wọ́n fi gbé owó gegere lé orí epo. Ẹ wo ìwé ìròyìn Platform Times ló gbé jáde láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ dójú ẹ̀ báyìí, wọ́n ti ń padà tún ọ̀rọ̀ sọ. Alákòóso fọ́rọ̀ ètò ìṣúná, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, lẹ́nu yín sà. Ọ̀wọ́ Wálé Ẹdùn sọ wípé a sọ pé a máa tún nǹkan ṣe ní àsọ wípé a máa ṣe màjíìkì. Nígbà gbogbo ẹ̀ wá dojúrú báyìí ni Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn sọ̀rọ̀. Ìwé ìròyìn The Sun lẹ́gbọ̀rọ̀ tí bàbá Wálé Ẹdùn tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ láàárọ̀ òní yìí. À ń jèkúrú kó tán láwo, wọ́n tún gbọ́nwọ́ ẹ̀ sáwò. Àwọn Fúlàní darandaran wọ́n gbẹ̀mí lẹ́nu alága ẹgbẹ́ òṣèlú Labour Party. Alága yìí ń tókó bọ̀ ló mà rí kúre lọ́nà o. Kélédùmarè kó ṣàánú kó wá wá. Ẹ wo ìwé ìròyìn Silent Times ní ò Silent tó gbé yẹn jáde. Àrà mẹ́rìírí mo mà tún rórí olóńgbò látẹ̀ o, nítorí wípé àwọn ará abúlé kan wọ́n lọ fi ẹjọ́ àwọn agbésùmọ̀mí, wọ́n lọ fi sùn àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ṣèkọlù sọ́wọ́n agbésùmọ̀mí yìí tí wọ́n pa kan nínú wọn. Àwọn agbésùmọ̀mí ti fẹ́ẹ́ pa gbogbo àwọn ará abúlé ìtàn lọ́jọ́ Monday. Ee, ọlọ́mọjà sì sọ báyìí. Àwọn ará abúlé yìí, ẹ wò ó, wọ́n ní wọ́n ti fẹ́ẹ́ pa tó 86. Mélòó wá ní gbogbo ará abúlé? Ẹ wo àgbọ̀yẹn nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá o. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa, nítorí bó ṣe ń bàjẹ́ fáwọn kan, òun náà ló ń dùn fáwọn kan o. Lánàá yìí ní NNPC gbówó gegere lé orí epo rẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ àlùfàǹṣá sí tí wọ́n fi ránṣẹ́ sí NNPC àti Kyari fúnra ara rẹ̀. Ṣùgbọ́n lánàá òde òní náà ni Dangote ló fìtàn balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe epo pẹ̀tiró tí a gbé jáde báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó mọ́ gaara àbí bíi kírísítálì inú Bíbélì nu tó mọ́ gaara dáadáa. Ṣùgbọ́n báyìí o, Dangote fúnra ara rẹ̀ bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé ńgbà bá máa fi rí bíi wákàtí 48, ìyan ọjọ́ 2 sí ìta wáyé, epo Dangote yóò ti gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kan. Ìwé ìròyìn Daily News Hub òun náà ni ó gbìyànjú jáde.
Ní àárọ̀ níyì ẹ àwọn ọ̀rọ̀ ìta máa ń náǹfààní láti pẹ̀kẹ́lò yànnàná tó pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí rẹ̀ láàárọ̀ ní òun náà nìyẹn. Rí pé àwọn òròyìn tó ní kìmí tó jẹ́ gbáǹkọ́gbì ìròyìn náà ni. Ẹ mọ̀ kó ń bẹ̀, ẹ ṣí ààrẹ, ẹ jẹ́ kó lè délé kó dóko lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tẹ̀tí náà fani láti máa wò wáyé. Olúṣọlá Olúmọgbọ́n ń bọ̀ náà, ẹjá dórí pápá kálọ̀ gbọ́ròyìn nípa ti eré ìdárayá, à ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdùn bí àjèrèbí àtúndùpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo gbà nípa ti ìròyìn eré ìdárayá tí mo máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó níbi tí màá ti máa gbé yín lọ sí ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé a sì ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje kò mẹ́sẹ̀ yọ èyí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira ìyẹn Benin Republic tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ lásìkò yìí, ìyẹn Austin Eguavoen, ló ti pagi ìkìlọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé má fojú kékeré wo ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic o, ẹ̀rí bí wọ́n ṣe nà yín nígbà tẹ́ kọ́kọ́ pàdé, ẹ má jẹ́ kí irú ẹ̀ kó tún ṣẹlẹ̀ mọ́ lásìkò yìí. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹ má gbàgbé ní pé mo sọ di mímọ̀ fún yín ṣáájú pé Gernot Rohr òun àti ikọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Benin Republic wọ́n na orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí wọ́n kojú ara wọn ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Àmì ayò 2-1 ni wọ́n fi jáwé olúborí. Eguavoen ló ti wá sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lásìkò yìí. Ó ní ẹ wò ó, ẹ fún wọn ní ọlá àti iyì tí ó tọ́ sí wọn, ṣùgbọ́n ẹ má fi ojú kéré wọn. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní gbogbo wọn àmúyẹ láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé o, ìfẹsẹ̀wọnsẹ̀ ló máa wáyé láago 5 Nigerian time lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìdíje Paralympics ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Àti mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti gba àmì ẹ̀yẹ kan, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ẹnìkan ṣoṣo ta gbọ́kànlé tó ń ta ní ìrètí lórí rẹ̀ pé yóò tún gba mìíràn fún wa, òun náà ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Ògúnlékè, lẹ́yìn tí àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Christiana Alabi, Abiola Adéṣọpẹ́, Káyọ̀dé Alabi tí wọ́n ti já kúrò níbi ìdíje table tennis níbi ìdíje Paris 2024 Paralympics Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n jẹ́ àkàndá tí wọ́n ti ń ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ti já kúrò lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kojú lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹnìkan tó kù fún wa òun náà ni arábìnrin Ògúnlẹ́yẹ yìí tí àwa náà rò pé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa bó ṣe ń lọ níbi ìdíje Paralympic lórílẹ̀-èdè France. Ẹ jẹ́ ká lọ sí ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fi ibi ìpàgọ́ èyí tí wọ́n fi ń gbáradì sílẹ̀ lórílẹ̀-èdè England. Àwọn agbábọ́ọ̀lù bíi Cole Palmer, Phil Foden àti Ollie Watkins òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fi ibi tí wọ́n ti ń ṣe ìgbáradì sílẹ̀ fún orílẹ̀-èdè England. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn nǹkan tó mú wọn kúrò ní agbègbè àwọn akẹgbẹ́ wọn òun ni wípé wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tó yẹ kí wọ́n lọ yanjú nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Wọ́n ní agbábọ́ọ̀lù kan Cole Palmer àti Watkins ni wọ́n padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti wá látàrí àti máa bá bí wọ́n ṣe ń ṣe ìgbáradì lọ nípa ti ìfarapa èyí tó dé wọn. Phil Foden wọn nítorí àìsàn kékeré kan tó ṣe ni kò ṣe láǹfààní láti tẹ̀síwájú mọ́ ló fi fi ibẹ̀ lẹ̀. Níbi tọ́rọ̀ dídò yìí, àwọn agbábọ́ọ̀lù mẹ́ta yìí ni wọ́n ní kópa nígbà tó orílẹ̀-èdè.
England bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ireland ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Orílẹ̀-èdè England náà mú ṣe wá orí ló yọ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀. Wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún mórí bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ yìí lẹ́yìn tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí sọ di mímọ̀ pé wọn kò jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan? Aston Villa ni wọ́n mórí bọ́ lọ́wọ́ wípé wọ́n lè yọ àmì 10, 10 points, kúrò lára àmì tí wọ́n ní lásìkò yìí látàrí bí wọ́n ṣe ta agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ jẹ́ Douglas Luiz lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé pé ọjọ́ ìgbédeke wà fún àwọn agbábọ́ọ̀lù láti lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wà, ṣùgbọ́n ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí ó fẹ́ ṣe apá kan jà mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ni wọ́n fi sọ di mímọ̀ pé ká ní wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí ni tí wọ́n tẹ̀lé gbogbo ìlànà tí wọ́n là kalẹ̀ nípa ti káràkátà àwọn agbábọ́ọ̀lù, ó ṣe kí wọ́n yọ àmì 10 kúrò lára àmì tí wọ́n ní lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè England. Ṣùgbọ́n àdúpẹ́, orí tí kó wọn yọ lásìkò yìí. Agbábọ́ọ̀lù náà ó sì ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Turkey níbi tí gbogbo ẹ̀ ti ń lọ bó ṣe yẹ kí ó máa lọ lásìkò yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe ń lọ síbẹ̀, ìdí tí wọ́n ṣe ń lọ síbẹ̀ lásìkò yìí ni pé ọjà káràkátà tí wọ́n ó di ọjọ́ 18 oṣù tí a wà yìí kó tó tẹnubọ epo. Agbábọ́ọ̀lù kan tó bá wà ní ilẹ̀ Europe tó bá fẹ́ lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù kankan lásìkò yìí, inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey ni ó lè lọ. Eléyìí ló dífá fún ọ̀rọ̀ Victor Osimhen bó ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lánàá. Ẹ má gbàgbé, mo sọ fún yín pé tìlù tijó ni wọ́n fi kí káàbọ̀ nígbà tó gúnlẹ̀ sí pápá ọkọ̀ òfurufú Istanbul ní àná òde yìí. Lẹ́yìn tí ó wá balẹ̀, òun náà wá sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́. Ó ní, "Ẹ wò, mo wá láti wá dá yín lárayá pẹ̀lú àwọn góò onírúurú tí màá máa gbá wọlé fún yín." Ó ní inú òun dùn láti wà níbí lónìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní bí òun ṣe rí àwọn olólùfẹ́ yìí, bí wọ́n ṣe fi ìdùnnú wọn hàn láti kí òun káàbọ̀, òun náà yóò dá padà fún wọn nígbà tóun yóò máa gbá góòlù fún wọn láti máa rí nǹkan yọ̀ lé lórí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Victor Osimhen sọ. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Jose Mourinho. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń gbìyànjú láti rán agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn wọn, ìyẹn Ben Chilwell, lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí Jose Mourinho jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn lásìkò yìí, ìyẹn Fenerbahce. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ní ìbẹ̀rẹ̀ oṣù yìí ni wọ́n ti sọ di mímọ̀ fún agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí láti ọ̀dọ̀ Enzo Maresca ní pé ó ti pọ̀jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, mi ò ní ṣe àmúlò rẹ̀, tó bá ní kó dúró, ìbá dára kó kúrò láti lọ sórílẹ̀-èdè Turkey, kódà lọ sọ́dọ̀ Jose Mourinho nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce láti máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní gbogbo eléyìí, wọ́n sì ń to ìwé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó tó di wípé káràkátà àwọn agbábọ́ọ̀lù yóò tẹnu pẹ̀pọ̀ ní orílẹ̀-èdè Turkey. Wọ́n á yanjú gbogbo ọ̀rọ̀ agbábọ́ọ̀lù Ben Chilwell yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti rí i pé òun náà lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Turkey. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n máa ti gbóríyìn fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù atamátàsí ọwọ́ iwájú, ìyẹn Lewandowski. Ààrẹ wọn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Joan Laporta, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo gbé tán o fún Robert Lewandowski látàrí bó ṣe mú àdínkù bá owó oṣù rẹ̀ láti rí i pé wọ́n ṣe àkọsílẹ̀ àwọn agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Laporta wá sọ di mímọ̀ pé eléyìí ti fi hàn wípé agbábọ́ọ̀lù yìí ó ti fi ìfẹ́ rẹ̀ hàn sí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun sì mọ iyì eléyìí, gbogbo ìgbà ni òun yóò máa dúpẹ́ fún látàrí bí ó ṣe fi ìwà ìfaraẹnijìn hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé o, Lewandowski ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ọdún 2022, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Àgbọ̀n, ẹ máa yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ ọmọ kì í káàbọ̀ padà látòrí pápọ́dà lójú wípé ẹ yẹ gbádùn ìròyìn eré ìdárayá títí òwúrọ̀ òní yìí, níbi tí ẹ ti ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn kan ṣe ń lọ ní ẹ̀ka ti eré ìdárayá. Bàbá kò lẹ́ka ti eré ìdárayá, yóò jẹ́ kí wọ́n á máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ nípa ti ìròyìn òwúrọ̀ òní yìí, eléyìí tá a ti fún yín ní àwọn kókó inú ìròyìn ọ̀hún náà ní àárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ Emir Kano ní ìpínlẹ̀ Kano lọ́hùn-ún, Emir 16 irú rẹ̀, ìyún Muhammadu Sanusi kejì, òun náà ni ó ti fi wípé ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun ṣetán láti dá sí ọ̀rọ̀ aáwọ̀ eléyìí tó ń bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀yà Fúlàní àti gbogbo àwọn ẹ̀yà tó kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti lè rí wípé òun wá ìyanjú sí i lóní pátápátá, nítorí pátápátá báyìí náà àfọ́jú kùmọ̀kùmọ̀ báyìí náà lánàtẹ̀ ló sọ wípé ojú àfọ̀ ọ̀fọ́tàn ìjà ní ń dálẹ̀ o. Emir Sanusi náà ló ń sọ eléyìí nígbà tí ó ń gba àlejò àwọn ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ àwọn Fúlàní nínú Peter Pulaku Njode ni tó ń gbà á lálejò ní ààfin rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ní Sanusi ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọn náà pé wọ́n dìde o láti lè wá ìyanjú sí ọ̀rọ̀ aáwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀yà Fúlàní àti àwọn ẹ̀yà tó kù lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn nǹkan míì wà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tẹ̀ ń gbájúmọ́, tó sì jẹ́ kí wọ́n gbájúmọ́, nítorí tó bá gbájúmọ́ eléyìí, òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé gbogbo ìgbésẹ̀ yìí wọ́n rí ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ó lóun náà ṣetán láti gbé ọgbọ́n àtinúdá òun sílẹ̀. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò sí àní-àní, ẹ wò ó, kàńdá ń bẹ nínú ìrẹsì nínú àwọn Fúlàní tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà ni wọ́n jẹ́ pé àwọn tí ò dáa ló wà nínú rẹ̀. Ló tún wá sọ ní pé náà wọ́n ṣàánú wa báyìí. Sanusi Lamido ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn Fúlàní náà pé wọ́n ń ṣe ìkọlù sí àwọn Fúlàní, tí wọ́n ń gbẹ̀mí àwọn Fúlàní ní wọ́n ń gbẹ̀mí wọn, tí wọ́n sì ń pa àwọn màálù wọn ní ìpakúpa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé ẹ̀mí àwọn Fúlàní ọ̀hún náà ni ó wà ní ewu, tí wọ́n ò ríbi sùn sí, tí wọ́n sì ríbi sinmi sí o. Ó ní ẹ̀wẹ̀ wípé kì í ṣe òótọ́ wípé lóòótọ́ ni wípé kì í ṣe òótọ́ wípé bóyá gbogbo wọn ló dá o. Lóòótọ́ ni wípé àwọn kan wà tó jẹ́ kàńdá ń bẹ nínú ìrẹsì wọn, wípé àwọn Fúlàní míì wà tí ò dáa, ṣùgbọ́n àwọn èèyàn lásán wọ́n ti bèèyàn rere jẹ́, gẹ́gẹ́ bí orin òbí òun náà ni Sanusi ló kọ lónìí òní ìpínlẹ̀ Kánò, níbi tí ó ṣàti ń pariwo pé kí wọ́n wà yanjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọ̀ tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn ẹ̀yà tó kù, àti bí wọ́n ṣe ń pa àwọn Fúlàní ní ìpakúpa, tí wọ́n sì ń pa àwọn màálù wọn. Ṣé àwọn èèyàn ló ń pa àwọn Fúlàní ìpakúpa ní Ìbàdàn? Kábíyèsí, ẹni pé mo ti fẹ́ ní bọ̀dá Sanusi àyìn sì gbọ́dọ̀ lórí adéfín Kábíyèsí Sanusi, ṣùgbọ́n ẹ má dọ̀rọ̀ ẹ̀wọ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ ní ilẹ̀ Yorùbá o, kó má lọ di wípé ó ti gba gbósò. Ìwé ìròyìn Punch ló gbìyànjú jáde lórí ọ̀rọ̀ tí kábíyèsí ìyún Emir Sanusi, Emir ti ìpínlẹ̀ Kano, Emir 16 irú rẹ̀, Sanusi kejì, tí ó sọ jáde. Lórí ọ̀rọ̀ epo tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òun náà ni wọ́n sọ wípé ṣé kì í ṣe pé bóyá àjọ NLC ní tó ń rí sí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n fi wá ṣe trade by barter lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀, ṣùgbọ́n wọ́n ti wá jáde gbangba gbangba báyìí nítorí pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ṣẹ́ǹkì wọn, wọ́n ti gbé ọ̀rọ̀ gbabi tí wọ́n lérò, wọ́n ti gbé wọn ní gògó. Ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní náà ni ó gbé ìròyìn ẹ̀ jáde ní àárọ̀ òní yìí ó, ibi tí wọ́n ti ń fi ẹ̀rúnú wọn látàrí owó kékeré tí wọ́n tún gbé lé orí epo nígbà tí wọ́n kéde rẹ̀ ní àná òde òní yìí. Ohun tó wà nílẹ̀ láì tí ìjẹta lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ Orí epo tí ó sì ń fa wàhálà àti làásìgbò fàákàjà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́rán kí òun kó wá rọlẹ̀ níṣe ní ilé epo NNPCL tó ń ṣàkóso epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n tún gbé owó gegere lé orí epo. Ẹ̀wá gbẹ́ni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Joe Ajaero, ló máa sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, wọ́n yẹ̀ wá gbalẹ̀, kódà ó dùn àwọn gidi gan. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n hùwà tí ò tọ́ yìí o. Bá ò bá gbàgbé, lánàá òde òní yìí òun náà ni NNPC kéde wípé àwọn fẹ́ fi owó kún ní kánmọ́nkébé ní ìpínlẹ̀ Èkó. Àwọn NNPC tí wọ́n ti ń ta epo ní ₦568 tẹ́lẹ̀, kíákíá báyìí ni wọ́n gbé sí ₦855. Ẹ mọ̀ wípé bí nǹkan bá fẹ́ wọn ní kíákíá ló máa ń fẹ́ ló máa ń wọ̀n, kò kí ń tètè wálẹ̀. Tó bá jẹ́ pé nǹkan fẹ́ wálẹ̀, wọ́n á tún máa lọ́ra ni. Wọ́n ní ní ìpínlẹ̀ Kánò, àwọn NNPC ń ta epo wọn ní 902, ₦902 NNPC ìpínlẹ̀ Kánò ni wọ́n ta tiwọn. Nílùú Àbújá, àwọn NNPC tí ń bẹ́ńbẹ́ wọ́n ń ta tiwọn ní ₦887. Nígbà tí ilé epo NNPC bá ti ń ta epo ní owó tó ti súnmọ́ 1,000 náírà, èló la nírò pé àwọn ilé epo tó kù wọn yóò máa ta? Ká máa expect bóyá bíi 1,400, 1,500. Èyí gangan ló máa bí wọn nínú nígbà yìí náà ní lẹ́yìn tí àjọ NNPC tí wọ́n gbà wípé àwọn jẹ gbèsè owó tó tó bílíọ̀nù 6 lọ́sẹ̀ wá wò ìgbànáwó lágbègbè tàbí san owó gbèsè yìí. Nígbà tí ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Joe Ajaero tó wá ń ṣiṣọ́ lójú rẹ̀ pé ẹ wò ó, nígbà tí a jọ sọ̀rọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ohun tí Bọ́lá Ahmed Tinubu tó sọ fún wa rí pé òun ò sọ fún wa wípé òun ò ní fún wa ní 250,000 náírà, ìyẹn ₦250,000 tí wọ́n ń béèrè fún nígbà náà. Ṣùgbọ́n o, bá a bá fún yín ní ₦250,000, a máa fowó kún owó epo, ṣùgbọ́n tẹ́ ẹ bá gba ₦70,000, ẹ ò ní, a ò ní fi owó kún owó epo. Ìdí rèé o tí àwọn náà sì wá wò pé ẹ ìrọ̀rùn gí báyìí òun náà ni ìrọ̀rùn ẹyẹ o, a sì gbọ́dọ̀ wípé torí tiwa nìkan ká fi ní àwọn aráàlú lára. Làwọn bá gba ₦70,000 gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn táwọn gbà yìí, ó wá yà àwọn lẹ́nu o bí wọ́n tún ṣe fi owó kún owó epo báyìí. Ìyún ń jẹ́ gẹ́gẹ́ bí ìjà tí ariwo tí NLC tí wọ́n pa láriwo báyìí o. Ẹ jẹ́ ká tún wo ipa NLC lórí ọ̀rọ̀ iléepo dé báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láti ìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ kúrò lórí ọ̀rọ̀ epo láti oṣù karùn-ún ọdún tó kọjá, kọ̀nà kó wálẹ̀, níṣẹ́ ló ń lọ sókè o pẹ̀lú ariwo wa. Oṣù tó kọjá, níbẹ̀rẹ̀ oṣù tó kọjá la ṣiṣẹ́ ìwọ́de, láṣẹ ìwọ́de wípé ìṣèjọba tí ń bẹ lórí àléfà wọn ò fi àyè gbà wá, wọn ò fẹ́ jẹ́ kámílẹ́dọ́ bírèdè. Òun náà ni àwọn ọ̀dọ́ ń pariwo, wọn ò fàyè gbà wá. Ìbẹ̀rẹ̀ oṣù yìí, ó póṣù kan lé ọ̀sẹ̀ yìí o tá a ṣe ìwọ́de, ó póṣù kan lọ́sẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ oṣù yìí ni wọ́n tún fi nǹkan, wọ́n tún fowó gegere lórí epo, tá a sì mọ̀ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sẹ̀mí lé epo pẹtiró yìí. Kò kàn mí, kò kàn mí, òun náà ni ìlú tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n lù nígbà táwọn bá sì ti rí ọwọ́ mọ̀lẹ́ sẹ́nu kan lọ́wọ́ ṣàánú wa. Ọlọ́run ṣàánú gbogbo àwọn mọ̀lẹ́bí nísìnyí. Àwọn iléèwé náà ni yóò sì máa wọlé. Àwọn tí wọ́n kọ́ṣẹ́ wọ́n á pọ̀ bí àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ wọ́n á pọ̀ gidi gan. Ọlọ́run ṣàánú. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà láàárọ̀ òní yìí, oríṣiríṣi, èmi ò kúkú bá wọn wí o, àwọn bàbá oní bàbá nítorí àtijẹ àti mu wọ́n ti ní àwọn ládéládé, àwọn olóyè lóyè, àwọn gangan báyìí náà ní amòòkùnṣìkà tó jẹ́ pé wọ́n jẹ́ bí ọ̀dàlẹ̀ ní ilẹ̀ bàbá wa yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n tà wá sí ọwọ́ àwọn tí wọ́n gbé wọn àlùmọ́nì inú ilẹ̀ wa tí wọ́n gbé wọn tà. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn Daily Trust ló gbé jáde. Daily Trust náà kọ́ ló wí bẹ́ẹ̀, ta lẹni tó wí bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ló kúmọkùmọ yan àjọ EFCC, òun náà ni ó mà ṣiṣọ lójú eléyìí pé látàrí bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ìgbìyànjú láti lè fi òpin sí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń jí ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ wa kó lọ́nà tí ò tọ́, tí wọ́n sì ń gbé lọ sí àwọn orílẹ̀-èdè míì, tí ó sì ń ṣe ìpalára fún àwọn àgbègbè àti àwọn abúlé pẹ̀lú àwọn orílẹ̀-èdè wa pẹ̀lú fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Òun náà ló fà á láti ọwọ́ àwọn tí wọ́n jẹ́ lọ́ba lọ́ba àti àwọn lóyè lóyè. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ EFCC òun náà yan Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé, òun náà ló ṣiṣẹ́ olójú eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná níbi ìpàdé àpérọ̀sọ lọ́jọ́ 2 kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nílùú Àbújá, níbi tí wọ́n ti ń wá ọ̀nà láti gbógun ti ṣíṣòwò olùkúmọkùmọ àti láti fi ṣe àmójúbà àwọn nǹkan tó ń ṣe ìkọlù àti ìpalára sí àwọn ojú ọjọ́ ilẹ̀ wa tí wọ́n ṣe àgbékalẹ̀ ọ̀hún náà. Wọ́n pe àkọ́rí ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún náà lọ́jọ́ 2 ọ̀hún náà ni wọ́n pè lórí ìjíròrò pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlùlù nínú agbègbè lọ́nà àti lè mọ bí àwọn kan ṣe ń lọ sí ibi ó gbé dé dúró sí àti láti lè máa rí wípé ọwọ́ wọn rèé funfun nẹ́nẹ́ láì ní kọnùkọ̀ nínú lọ́nà àti lè gbé gbogbo ìgbésẹ̀ yìí láti lè fi gbójú agan mọ́ àwọn nǹkan tó ń ṣàkóbá fún ojú ọjọ́ ní ilẹ̀ wa, láti lè kó gbogbo àwọn nǹkan yìí láti lè fi jẹ́ kó jẹ́ ìdàgbàsókè fún orílẹ̀-èdè bàbá wa. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí gbogbo àwọn nǹkan yìí náà ló sọ pé ẹ wọ ẹ má jà dára wa láàmú, ẹ jẹ́ ká máa bópo lọ lé olóòrò, nítorí wípé bí afọ́jú tó bá rìn nínú ìlú kan tó ní dáradára, á jẹ́ wípé afọ́jú yìí ó mọ̀ wípé inú ìlú ọ̀hún tó wà, ìlú tí wọ́n bí òun náà sí òun ni ó wà yìí o. Ṣùgbọ́n afọ́jú tó bá jẹ́ àrè tó wọnú ìlú yẹn tí àwọn aráàlú ò bá ti fojú ọ̀nà wọn wípé ibi ló gbà, ibi lọ́ọ̀nà, wípé kò sí bá fọ́jú ọ̀hún náà ṣe fẹ́ mọ̀nà, wípé àwọn lọ́ba lọ́ba, àwọn lóyè lóyè, àwọn gangan gangan báyìí lámòòkùnṣìkà tí ń bẹ lẹ́yìn àwọn tí ń kó ohun àlùmọ́nì inú ilẹ̀ wa yìí tí wọ́n kó lọ́nà tí ò tọ́ yìí o. Ẹni tó jẹ́ gíwá fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ EFCC náà ni ó ṣiṣọ́ lójú eléyìí tó náà ká lébù sí àwọn ládéládé ní ilẹ̀ wa. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbé jáde. Yìí kúkú bá wọn bàbá oní bàbá wí, Ọlọ́run kú ṣàánú wa ni, nítorí ibi tí oníkálukú bá tí wọ́n bá yan oníkálukú sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bí ó ní bẹ́ẹ̀ lómi ò bá jẹ́ lájẹpa á jẹ́ lájẹrun ni oníkálukú báyìí. Àtẹ̀mọ́ bí tá a fi tò torí ẹ̀ ló ṣe jẹ́ pé ipò lóníkálukú ń wá. Bẹ́ẹ̀yàn bá ti rárá ní owó ṣe ń jì kan díẹ̀ nísìnyí, a fi wápò lọ́nà kan náà, nítorí mọ̀ pé tóun bá dépò yìí, wọ́n náǹfààní sí àwọn nǹkan míì tí yóò tún sọ wọ́n di ọlọ́rọ̀. Nínú ìwé ìròyìn Platform Times, àwọn ẹgbẹ́ kan tí wọ́n jà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí owó epo tó wọ́n gegere tí wọ́n sì da ẹ̀bi ọ̀hún náà lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rèé láti bẹ̀rẹ̀ sí ní bá àjọ NNPC láti ń bá wọn san gbèsè báyìí. Àjọ kan tí wọ́n pè ní Nigeria Employers Consultative Association, NECA, wọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ẹnu àtẹ́lù látàrí owó epo pẹtiró eléyìí tí ó wọ́n gegere nígbà tí àjọ NNPC rẹ̀ tí wọ́n gbé owó lé orí epo ọ̀hún náà ni wọ́n ṣe àpèjúwe pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí wọ́n ń jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa san owó fún àìkójú òṣùwọ̀n àwọn NNPCL, àìṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NECA yìí, Adéwálé Smart Oyèrìndé, ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó jẹ́ kó di mọ̀ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday nílùú Àbújá ní kété tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yí owó epo ọ̀hún náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yí lọ sókè sí owó gegere ìjàlá epo kan. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo, ilé ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà tí à ń pè bí àwọn ti ètò wà ní Port Harcourt, òun náà ni ó jẹ́ wípé ó ti jẹ́ bí ìjákulẹ̀ fún torílẹ̀-èdè Nàìjíríà tálásì dẹ́bi ọ̀hún náà lé lórí. Àjọ NNPCL náà ni pé ẹ jẹ́ ká wo àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ohun àlùmọ́nì inú ilẹ̀ wa, tó jẹ́ ohun àlùmọ́nì tá à ń lò jù, tá a fi ń pa owó wọlé jù lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ká wá gbọ́ pé wọ́n jẹ owó tó tó bílíọ̀nù 6 dọ́là, $6 billion. Báwo lọ ṣe ṣe tí wọ́n fi jẹ irú owó bẹ́ẹ̀ tó wá fi jẹ́ pé nítorí pé wọ́n jẹ owó gbèsè ni wọ́n fi gbé owó gegere lé orí epo tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹlẹ́dùnmarè ó ṣàánú. Ó náà ní àjọ NECA yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé wọ́n ń jẹ́ kí a máa ṣiṣẹ́ fún àwọn ni o, Owó tá à ń san yìí, owó àìbìkítà àwọn àjọ NNPCL òun náà ni owó epo tí à ń san lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé bá a ṣe mọ́ wò lọ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà lélẹ́yìí, táwọn àgbààgbà wa tí wọ́n jò, tí wọ́n ti jẹ́ dòdò, tí wọ́n kọ̀ láti sọ òdodo, tí ò sẹ́ni tí ó lè léwájú. Agbóṣùbà kárí fún àwọn àgbààgbà tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora bí àwọn ọ̀jọ̀gbọ́n Táísó Láàrin, bí òǹkọ́ni Fẹlá Aníkúlápó, tó jẹ́ wípé àwọn tí ń sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, Awíkonko lójú ọlọ́rọ̀ ni wọ́n bọ́ lọ́rọ̀ ọba gbọ́ kí ní bàbá ńlá kú bá bọ́ lọ́rọ̀ fẹ́ ṣe bèrè ń ta sí ọlọ́rọ̀ fúnra ara rẹ̀. Kò wá sí ẹni tó gbójú gbóyà láti gbójú agan láti jà fún àwa tá nínú àti sọ̀rọ̀ mọ́. Ṣé bá a ṣe máa wò bá sì ṣe máa mú mọ́ra rí, a mú ọ̀rọ̀ owó ìnáwó orí epo, a mú mọ́ra títí títí tó sì jẹ́ pé wọ́n yọ owó ìrìnà owó orí epo tó sì ń kó sápò ara wọn. A mú mọ́ra títí tí ní ìsinyìí owó ìrànwọ́ orí epo tí wọ́n kọ̀ láti san, òun náà ló fà á tí wọ́n ti jẹ gbèsè nínú kí iléeṣẹ́ NNPCL epo, iléeṣẹ́ epo kí wọ́n jẹ $6 billion, kí wọ́n sì wá wòó pé ọ̀nà táwọn ó gbé gbà òun náà ní pé kí wọ́n fi ní àwọn ará ìlú lára. Lẹ́nu ìgbà tí wọ́n ti gbé owó ọ̀hún náà lé orí epo ní àná sí òwúrọ̀ yìí, ṣé ẹ lérò pé wọ́n ti nípa tó bóyá $2 billion ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Nítorí pé kò sẹ́ni tí kì í ra epo lórílẹ̀-èdè Nàìjíríà. Kò sí o, kò sẹ́ni tí kì í ra epo. Ẹni ò ní jẹnẹrétọ̀, ẹni ò ní mọ́tò, á wọ mọ́tò, mọ́tò tó wọ̀ tí ó ń san owó mọ́tò, owó epo òun náà ni ó máa ń san, ló ń san owó ẹ̀yẹn. Ọlọ́run ṣàlẹ́jẹ̀ ń dókè lọ́hùn bá bá padà dé kí wàá bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn eléyìí tí ó kù. Kí ẹ wá gbọ́rọ̀ tí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yín Wálé Ẹdùn. Kí ẹ wá gbọ́rọ̀ tí bàbá yìí tí wọ́n sọ, gbogbo wọn tí wọ́n ti ń gbé sọ wípé àwọn ń ṣe bákan, àwọn ń ṣe bákan, wọ́n ti ń padà yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ara wọn báyìí, nítorí wọn yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ àwa rẹ̀. Àwa náà ti mọ̀ yẹn pé ẹlẹ́nu méjì làwọn olóṣèlú àti wọn ti ń bẹ lórí àlééfà. Ibi ọba ní ẹ bá lọ, ẹ bá rí kẹ́ẹ̀tì wá lọ, Ọlọ́run ó ṣàánú wa, yóò sì gbà wá lọ́wọ́. Ẹ já dókè lọ́run, bá bá padà dé kí máa tẹ̀ wájú.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ wọn kì í káàbọ̀ lọ́dọ̀ kábíyèsí. Bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Ẹlẹ́dùmarè yóò ṣàánú wa o, nítorí ntẹ̀mọ́ ń àbá tá a bá fi wé tí a bá sọ pé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná, ọ̀rọ̀ tó sọ yìí gangan gangan báyìí náà ni ó bá mọ̀kómọ̀rò wá, tó sì fẹ́ jẹ́ bíi pé bí eléèbó máa ṣe ń pè é pé ó bírèkì àti àwọn èèyàn báyìí, nítorí àwọn fúnra wọn náà ni wọ́n máa ń fi wá lọ́kàn balẹ̀. Ẹ mọ̀ pé àwọn ni wọ́n rí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń lọ àti bó ṣe ń wọlé àti bó ti ń jáde. Economic and finance òun náà ni wọ́n jẹ́. Nínú ọ̀gbẹ́ni Wálé Ẹdùn lọ́mà ti sọ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tá à ń ṣèlérí fún yín, a ṣèlérí pé ọ̀sán yóò dòru, a kò ṣèlérí fún yín wípé òru máa wá, ọ̀sán sì máa wá. Àtọ̀sán àtòru ni wàá ti dé, gbogbo ẹ̀ wá papọ̀, Mọ́ra wọn báyìí náà ni wọ́n sọ pé àwọn ò ṣèlérí ìpè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì lè pé ọ̀sán yóò dòrí pé gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé náà làwọn ń gbé lẹ́sẹẹsẹ láti lè rí i pé ìyanjú wáyé lórí gbogbo àwọn ìṣòro àti ìpèníjà tí a ní lórílẹ̀-èdè wa Nàìjíríà. Náà ló sọ yìí pé ìṣe àkóso tí ń bẹ lórí àlééfà yìí, òun náà ni ó ti ń gbé ìgbésẹ̀ láti lè rí wípé bí nǹkan ṣe le gidi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé. Òun náà ni àwọn tí ń gbé ìpinnu lọ́nà àti lè ṣe àtúnṣe ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n ẹ má retí pé kó wá lọ́mọ ìyá ló ní kí ọkọ mọ́ kébé pé àwọn kì í ṣe onípidánpidán. Ẹdùn náà ló ń ṣiṣọ́ lójú eléyìí níbi ìpàdé ọlọ́dọọdún eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀karùndínní àádọ́rin irú rẹ̀ tí ẹgbẹ́ àwọn tó ń rí sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, New Nigeria Economic Society, nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ni wọ́n pe àkọ́rí títọ́dún yìí ní ètò ọrọ̀ ajé ìdàgbàsókè lórílẹ̀-èdè wa Nàìjíríà, ipa eléyìí tí ó ń kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ló ti ń ṣiṣọ́ lójú rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣojú àti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ètò ìṣúná lórílẹ̀-èdè wa Nàìjíríà. Náà ló máa ti ló ti sàn òkun ńlá sí ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹdún ẹni tí wọ́n ṣojú rẹ̀ tí Grace Ogbonna tó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ìpinnu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó sọ pé lóòótọ́ lóòótọ́ àti lódodo làwọn gbà wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ohun tí wọ́n ń fojú winá ojú náà ṣàkó lọ iná gáàsì báyìí náà ni oníkálukú wọn ń fi iná wojú, ṣùgbọ́n o àwọn náà sì mọ̀ wípé ẹlẹ́sẹ̀ sọ báyìí ni àwọn máa gbìyànjú láti lè mú ètò ọrọ̀ ajé ọ̀hún náà padà látàrí láti lè jẹ́ kí ó nókunnú dáadáa. Ṣùgbọ́n ìpinnu táwọn ó máa pinnu lórí rẹ̀ yóò jẹ́ ìpinnu tó ní agbára látara àwọn ìpinnu ọ̀hún náà ní lórí bí wọ́n ṣe yọ ètò tó wọ́n yọ owó ìnáwó orí epo ní ìsìn, wọn yọ owó ìnáwó orí epo mọ́, wọ́n ṣe àfikún owó ìnáwó owó epo ni. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí yẹn. Wọ́n tún wọ́n sọ pé lára àwọn ìpinnu tó le táwọn òun fi kọ́ wá ńlá kó bá lè dóge fún wa, òun náà ni àwọn ìpinnu ètò ọrọ̀ ajé ọ̀hún náà. Ọlọ́run ṣàánú wa. Àríyàn tó nágbára jù ń bẹ̀ òun náà ní wípé ó ti ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni ò ní ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Ní àná, ẹ jẹ́ ń já yín, ní àná ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ wípé wọ́n máa fi owó kún owó orí láti ìdá 7 ó lé díẹ̀, wọ́n ní wọ́n máa gbé lọ sí bóyá bí ìdá 10 àbí ìdá 12, 10 to 12%. Rárá gbé yẹn lé yín létí ni o. Nǹkan kan ó kọjá nǹkan kan kò dẹ̀ kán mọ́ báyìí o. Ìyàtọ̀ wà ní kójú ó máa rọ̀ àti kójú ó máa kán. Ìyàtọ̀ wà ní kírì máa sẹ̀ àti kójú ó máa kán. Ìyàtọ̀ wà ní gbogbo ẹ̀. Òjò tí ń rọ̀ báyìí, ara ti ń sán. Ọlọ́run ṣàánú gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ọ̀tọ̀kùlúùlú tẹ́ ẹ náfààní àti máa wo ìkànnì BGI TV yìí, ẹ sì ná orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sì ná lọ́wọ́, nítorí pé ayé á sọ nípa tiyín pé ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀ lórí ọ̀rọ̀ wípé kóníkálukú ṣèwọ̀n tó lè ṣe. Lọ́jọ́ kìíní àná tí Olóyè Sunday Ìgbòho, tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tí ó jáde láti lè máa ṣèdáàbòbò àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní darandaran. Àwọn èèyàn dìtẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀, ṣùgbọ́n òun náà gbọ́n gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá ló bá tètè ju àwọn èèyàn lẹ́. Ó dá o, bẹ́ẹ̀ bá ní a máa ṣe lé ẹja máa wò yín ràn, ẹ máa wò wọ́n ràn, ẹ máa wò wọ́n ràn, ló máa jẹ́ kí àwọn Fúlàní kí wọ́n di kànáńjọ́gbọ̀n sínú ìlú. Kí wọ́n ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣo ni wọ́n di kànáńjọ́gbọ̀n mọ́. Ẹ wò ó, wọ́n ti wá pinnu àwọn káàkiri gbogbo àwọn ìpínlẹ̀. Ṣèbí awífúnni kó tó dání àgbà ìjàkadì ní tó bá jẹ́ wípé gbogbo wa ti ṣàtìlẹ́yìn fún Sunday nígbà náà, gbogbo ìwà àwọn Fúlàní darandaran àti wọlé báyìí. Ẹ wá gbọ́, àwọn Fúlàní darandaran wọ́n ti gbẹ̀mí lẹ́nu ẹnìkan tó jẹ́ ìkan lára tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ̀já jọ tẹkọ̀ létí kájọ wọnú ìwé ìròyìn Sunday Times láàárọ̀ ní ìṣẹ̀lẹ̀ ibi ọ̀hún náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní Ìgúnmalè wọ́ọ̀dù kínní síbẹ̀ níjọba ìbílẹ̀ Adó ní ìpínlẹ̀ Benue.
Níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó orúkọ ẹ̀ jẹ́ Sunday Uche, tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní wọ́ọ̀dù ọ̀hún náà, làwọn Fúlàní darandaran ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ o. Ẹ̀ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ó ní bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà bí ó ṣe ṣẹlẹ̀ rí nígbà tí ọ̀gbẹ́ni Uche tó ń ti oko ẹ̀gẹ́ rẹ̀ bọ̀, nígbà tó kọ́ wọ́n rìn pẹ̀lú àwọn márùn-ún òun náà ni àwọn Fúlàní darandaran òun náà ni wọ́n ṣe ìkọlù sóhun àti àwọn márùn-ún tí wọ́n jọ ń bọ̀ yìí o. Kódà àwọn márùn-ún yìí ni wọ́n na pápá bora, ṣùgbọ́n bí wọ́n ṣe na pápá bora tó, ọ̀pọ̀lọpọ̀ egbò àti gbogbo àpá ní ń bẹ lára wọn torí wọ́n ṣe ìkọlù sí wọn. Wọ́n ní ìbọn tí wọ́n yìn ló ní kíkankíkan òun náà ni ó ba arákùnrin Sunday yìí tí ó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú Labour Party àti ìpínlẹ̀ Benue, Ntezo Obode, òun náà ni ó ṣíṣọ lójú eléyìí nígbà tí ó ń gbèrò ìbànújẹ́ òun náà jáde lórí ìgbésẹ̀ eléyìí. Ó ní ṣùgbọ́n òun ká dúpẹ́ wípé àwọn rí òkú òun náà gbà. Fúlàní darandaran pààyàn, à ń dúpẹ́ wípé a rí òkú èèyàn ọ̀hún. Nigeria my country. Ẹ wò ó, wọ́n ní arákùnrin Sunday Uche náà ló sì jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní wọ́ọ̀dù rẹ̀ títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday ní ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, tó sì jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ nígbà tí arákùnrin tó ń lọ sí oko ẹ̀gẹ́ rẹ̀ làwọn Fúlàní darandaran ni wọ́n ṣe ìkọlù sí. Ẹ tún wá gbọ́ ohun tí àwọn eléyìí tí wọ́n ní wọ́n tún ṣe o. Àwọn ará abúlé kan ni wọ́n rí wípé àwọn agbésùmọ̀mí wọ́n ń ṣe ìkọlù, wọ́n ń ṣe ìpalára sí wọn ní agbègbè ọ̀hún, ni wọ́n bá mú ẹjọ́ àwọn agbésùmọ̀mí yìí, wọ́n mú wọn mú ẹjọ́ wọn lọ sọ́dọ̀ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó mú ẹjọ́ òun náà lọ sọ́dọ̀ àwọn ọmọ ogun orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ṣiṣẹ́ ìwádìí, wọ́n sì ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí yìí, wọ́n pa kan nínú wọn. Bí wọ́n ṣe pa kan nínú wọn báyìí ní àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n bá rọ́ padà lọ sínú abúlé yìí. Wọ́n ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú abúlé. Ẹ̀bà kélédùmarè ó ṣàánú o. Ẹ wá gbọ́ àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí kan tí wọ́n pera wọn ní Islamic State in West African Province, ISWAP, ni wọ́n máa ṣiṣẹ́ láabi yìí o, ni wọ́n sọ yìí pé wọ́n ti ṣe ìkọlù ńlá tó jẹ́ kí àjálù ńlá o kó bẹ́ sílẹ̀ ní abúlé Mafa tí ń bẹ níjọba ìbílẹ̀ Tarmuwa ní ìpínlẹ̀ Yobe, níbi tí wọ́n ti kọ́kọ́ gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 34 kan. Ẹ̀sìn yìí lé ní o. Wọ́n ní àwọn wá fi gbẹ̀san ní o, látàrí wípé àwọn ará abúlé yìí wọ́n rí wọn lè sọ pé wọn ò rí, wọ́n tún lọ rò wọn lè di ẹnu wọn ní kọ́kọ́rọ́ kọ́ṣálágàdágodo kọjú kọ́kọ́rọ́ sódò. Àwọn tó sì jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n sọ pé tá a bá rí ká sọ ohun tá a rí. Àwọn ará abúlé yìí sọ̀rọ̀ dáná wọn ní òwúrọ̀ ọjọ́ ajé Monday lélẹ̀ náà tún ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ọlọ́run ṣàánú wa ṣá. Ni wọ́n tún sọ pé lọ́jọ́ ajé Monday yẹn nígbà tó máa fi tún di bí ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n tún wá padà, wọ́n tún pa àwọn èèyàn tí wọ́n tó 84, 86 villagers ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n ní wọ́n ti kọ̀wé o. Nígbà tí wọ́n kọ̀wé, wọ́n kọ ní èdè Arábíìkì lédè kéwú ni wọ́n fi kọ ìwé ọ̀hún náà wípé ìgbésẹ̀ táwọn gbé yìí, àwọn gbé láti fi gbẹ̀san òun náà ni. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Ṣé èèyàn dẹ̀ wá faithful báyìí? Àwọn tó faithful tí wọ́n lọ rojọ́ fún àwọn ọmọ ogun, òun náà ló jẹ́ pé ikú ni wọ́n fi gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo, ẹ jẹ́ kí n fẹ́lẹ̀ káàdì rẹ̀ kó má dàbẹ̀ ní pé mo ti ń já wa láyà látàárọ̀. Ẹ jẹ́ kí n mú ìròyìn wá fún yín kó jẹ́ bí ìròyìn ìdùnnú tí màá fi káàdì rẹ̀ ńlẹ̀ láàárọ̀ kó tó di pé mo dágbére fún yín pé a tún máa pàdé ní ọ̀la láṣẹ Elédùmarè. Fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a máa ṣe epo pẹtiró ní ilé ìfọpo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n kì í ṣe ilé ìfọpo tó jẹ́ ti ìjọba tàbí ti ìjọba ìpínlẹ̀ kan tàbí ti ìjọba àpapọ̀. Ó jẹ́ ti ilé ìfọpo ti aládàáni tó jẹ́ pé èèyàn kan ṣo báyìí náà ló ní, ẹni tó náwó jù lọ pátápátá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkọọ́lẹ̀ ló fi wọ́n bẹ́ẹ̀ o, ẹ̀yún Aliko Dangote Ilé ìfọpo rẹ̀ òun náà mà ní wọ́n sọ pé ó gbé ìgbésẹ̀ kan tó fi ìtàn balẹ̀ ńlá lélẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, nígbà tí àwọn NNPC ṣe báwọn ṣe ń ṣe, Dangote náà ṣe bóun náà ṣe fẹ́ ṣe o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè epo pẹtiró nílé ìfọpo rẹ̀. Ibẹ̀ náà ló ti ṣíṣọ jáde tó fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé láàrin ọjọ́ kan àwọn ò máa pèsè epo pẹtiró tó tó 650,000 barrel lójoojúmọ́, wípé nígbà tó bá máa wá fi di bí ọjọ́ 2 ní wákàtí 48 sí ìta wàyí, wípé epo náà yóò pọ̀ lọ́pọ̀ yanturu lọ́nà láti lè mú gbogbo ẹrù tí ń bẹ lórí àwọn iléeṣẹ́ NNPC láti lè mú orí ẹ, láti lè kó ẹrù ọ̀hún náà, láti lè kó wálẹ̀. Nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí wọ́n bí léèrè pé yes sir, bọ̀dá Aliko Dangote, ẹ mà ṣe ohun tẹ́ ẹ ṣe fún wa yóò, àmọ́ ṣá èló lẹ́ tẹ epo? Òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó léwájú rẹ̀, wípé àwọn ò tí jọ jíròrò débi pé àwọn jọ tọwọ́ bọ ìwé àdéhùn pé yìí báyìí náà ni kí a tà, yìí báyìí náà ni kí a ṣe. Ṣùgbọ́n sọ pé ní kò pẹ́ kò pẹ́ àwọn ò bẹ̀rẹ̀ sí ní máa ti epo ọ̀hún náà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí yóò sì wà lọ́pọ̀ yanturu. Ṣé Dangote ò ní torí wípé òun lòun ń ṣe epo pẹtiró fún wa lórílẹ̀-èdè Nàìjíríà kó sọ wá sínú ṣáàgó báyìí, àbí kó sọ kó dẹ́kun wa mọ́ agolo lọ́jọ́ kìíní àná, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ sìmẹ́ǹtì tí wọ́n fẹ́ jẹyọ jáde, wọ́n pa wọ́n lẹ́nu mọ́. Sìmẹ́ǹtì Dangote ló pọ̀ lọ́pọ̀ yanturu, iye tó bá sì ta òun náà là ń rà á báyìí, iye tá a bá rí ṣúgà Dangote òun náà ni à ń rà á báyìí. Kó má lọ di ọ̀rọ̀ elépo dé báyìí. NNPCL kẹ̀dẹ̀rẹ́, epo rọ̀bì làwọn ń bá ṣiṣẹ́, káwọn ta epo rọ̀bì ni, àwọn ò fọ epo. Lẹ́yìn tí wọ́n bá ta epo rọ̀bì kí wọ́n tún ṣẹ̀ wá lọ máa kó epo wá láti ibi tá a bá ta epo rọ̀bì fún. Ní ìsìn wọ́n máa ra epo lọ́wọ́ Dangote. Nígbà tí Dangote bá ra epo rọ̀bì lọ́wọ́ wọn, Dangote àwa ta pẹtiró padà fún wọn. Bó bá jẹ́ yín ni ilẹ̀ ṣe. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ṣàánú wa lórílẹ̀-èdè yìí ní gbogbo ẹ̀ka gbogbo báyìí wà láìtàláì súnmọ́bì láì wá sí wa, ó ti sọ everybody àkọ́ lè kẹ́rù sápò lórílẹ̀-èdè Nàìjíríà yìí ni. Ṣùgbọ́n o, ká máa sọ fún gbogbo wa wípé rere ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Bíre bá wà níbi ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o. Bíre bá dìbí ìpàdé dọ̀hún o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tàjọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV lówùúrọ̀ òní yìí. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín títí dọ̀là tá a tún máa fi pàdé ayọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé, ẹ bá wa ṣe rẹ̀, ẹ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko lórí ìkànnì BGI TV. Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń sọ pé láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.